If your pastors or Alfa or herbalist, they have vision and they told you that something terrible is going to happen to you, please get kola nut.
Bismillahirrahmanirrahim. Dr. Praise on the beat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Eriwo ya ogun wa tán. Lọ́la kó báyà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó báyà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé ewé ajẹ́. Ewé ń jẹ́. Àwọn onígbàgbọ́ sóhun mi rọ̀ṣọ̀ dìbọn. Ewé ń jẹ́. Ewé La ilaha illallah. Alawalu, alakiru, asọ̀hírù, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Yé alárágbá yìí dániyán, àrà tó wù ọ́ dáa ló dẹ̀ ń dán. Èyí tó ní káwa máa fẹ́ wé dá ládẹ̀ fi dá. Ìwọ ṣàlò ní kọ́kọ́.
This is one of the strongest spiritual tip. You can do it anytime to increase your strength, to defeat your enemies, both physical enemy and spiritual enemies. Or if you have a bad dream, maybe the dream is from your enemies, maybe they are planning to say something bad against you, or maybe your pastors or your Alfa or a herbalist, they told you that something terrible is going to happen to you, and you want to wipe it away. You don't want the bad thing to happen to you. To increase your strength and to defeat your enemies, any kind of enemies, both physical enemy and spiritual enemies. Yes, I will advise you to use this tip. So, what are the material for this tip? We all know kola, obi, kola. This is kola. We call it obi in Yoruba language. There are two types of this kola. We have white one and we have the red one. This one is red one, olójú mẹ́ta. It has three faces. It must be red in color. Don't use white. You see these three faces kola nuts is very powerful. There are many ways to use it. There are many ways to use it. But today, I want to teach you how to use this kola nut to defeat your enemy, to increase your strength. So whenever they come to attack you, both physically and spiritually, believe me, you will defeat them by the grace of God. Yes, just kola nut. You don't need to add anything other thing to it. You don't need to do anything. You don't need to burn it, and you don't need to chew it. But hello everyone, welcome back to my channel. My name is Dr. Mutiu Olatiboye, also known as Baba Ewéńjẹ́. If you are new to this channel, consider subscribing to my channel and make sure that you turn on the notification bell. So whenever I upload to this channel, you'll be the first person to watch. And if you need more of my videos, you are free to go back to my previous video. You see a lot of videos there that can help your spiritual life. You don't need to call me, you don't need to call anyone. You can do it without my knowledge. But if you don't understand, you are free to call me on 070 3742 2552, or you message me on WhatsApp 090 5333 2747. So today I want to explain how to use kola nut, the one that has three faces, to defeat your enemies, to defeat your enemies and to give you, to increase your strength. So you'll be able to defeat your enemy, both physical enemy and spiritual enemies. Or if you can't find these three faces, these three Three face of kolanut. You can get any type of kolanut, but it must be red in color. So how to do it? How to do it? Early in the morning, before you say a word to anyone, before you say a word to anyone, get this kolanut and use it, apply it all over your body. Apply it all over your body and say whatever thing you want. Apply it all over your body and say whatever thing you want. Bẹ́ẹ̀ ni. Then after that, you keep it under your pillow. Keep it under your pillow. In the night, before you sleep, take it back and use it, rub it all over your body. Say whatever thing you want in your life and what you don't want. If you want to defeat your enemies, say it when you are rubbing it. Then, please, after that, do not keep it under your pillow. Just keep it somewhere safe. In the morning when you wake up, just take the kolanut and go and throw it on the road, most especially T junction, Orita Meta. Drop it there and leave. By the grace of God, by the grace of God, anyone behind your bad dreams, anyone try to fight you spiritually, by the grace of God, before 3 days, they must tell you that something has happened to the person. Yes, if you know the person, don't mention his name, don't mention her name. Just pray generally and go and just follow my instruction. Do it in the morning before you wake up. I mean, when you wake up, before you say a word to anyone, and keep it under your pillow. And when you wake up, I mean, before you sleep in the night, take it and use it to apply it again and say whatever thing you want. And don't keep it under the pillow, please. Just take it and keep it somewhere safe. Early in the morning, the second day early in the morning, early in the morning, just take it and go and throw it. Go and throw it on the road. Most especially on the T junction, Orita Meta. Drop it there and go. By the grace of God, you will share me a good testimony. Èyí tí mo mú wá lónìí náà ni bí a ṣe máa ń lo obì. Ó ní bí a ṣe ń lo obì. Wọ́n ní obì ní ń bi ikú, obì ní ń bi àrùn. Tí a bá jẹ́ ẹnìkan tó jẹ́ pé wọ́n ríran síyàn pé, ah, nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀ o, nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀, nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀. Torí pé k'Ọlọ́run kó ṣàánú wa nílé ayé yìí, ọ̀pọ̀lọpọ̀ ìríran ló wà tó jẹ́ pé nǹkan burúkú náà fi sẹ́nu. Tàbí tó bá jẹ́ pé à ń lá àlákàlà, tàbí àwọn ọ̀tá fẹ́ gbìmọ̀ràn kankan lórí wa, ẹ jẹ́ ká wá obì pupa olójú mẹ́ta. Tá a bá ti rí obì yìí, ní àárọ̀ kùtùkùtù ká tó sọ̀rọ̀ síyàn, ẹ jẹ́ ká wá mú obì, ẹ jẹ́ ká fi para látòkè délẹ̀, láti òkè délẹ̀. Tá bá tí wọ́n fi ń para, ẹ jẹ́ ká máa dàníyàn lórí nǹkan tá a bá fẹ́. Lẹ́yìn ìgbà náà, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká fi sábẹ́ pílò wa. Abẹ́ pílò tá à ń gbórí lé, ẹ jẹ́ ká fi síbẹ̀. Tá a bá ti fi síbẹ̀, tó bá tún wá di alẹ́ tá a bá ti fẹ́ sùn, tó bá di alẹ́ tá a bá ti fẹ́ sùn, ẹ wá jẹ́ ká tún mú obì yìí, ẹ jẹ́ ká tún dàníyàn sí i, ká tún fi pa gbogbo ara wa látòkè délẹ̀. Tá a bá ti wá ṣe bẹ́ẹ̀ tán, tá a ti ń fi ń para, tá à ń dàníyàn, ẹ wá gbọ́ o, ẹ má fi sábẹ́ pílò mọ́ o. Ẹ gbọ́dọ̀ fi sábẹ́ pílò mọ́ o. Ẹ dákun, a ní kàndàmú, a ní kàgbákò. Ẹ jẹ́ ká wá, tá a bá ti fi ṣe bẹ́ẹ̀ tán, ẹ jẹ́ ká mú, ẹ jẹ́ ká tọ́jú ẹ̀ síbì kan. Tó bá ti dàárọ̀ kùtùkùtù ọjọ́ kejì ká tó sọ̀rọ̀ síyàn, tàbí bódà ká sọ̀rọ̀ síyàn náà kò mean anything, ẹ jẹ́ ká mú obì, ẹ jẹ́ ká lọ jù sójú ọ̀nà. Pàápàá jùlọ lóríta mẹ́ta, ẹ jẹ́ ká jù síbẹ̀ ká máa lọ. Ẹ jẹ́ ká jù bẹ́ẹ̀ ká máa lọ. Ẹ jẹ́ ká wá wo nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ mẹ́ta, ọjọ́ mẹ́ta péré náà ni. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, gbogbo ẹni tó bá ń gbìmọ̀ burúkú lórí ẹ̀, wò ó, nǹkan kan ṣẹlẹ̀, nǹkan burúkú ṣẹlẹ̀ sáwọn ọ̀tá ẹ̀, bẹ́ẹ̀ náà sì ni nǹkan burúkú ṣẹlẹ̀ sáwọn ọ̀tá tèmi náà lágbára Ọlọ́run. Ẹ wo, ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ náà lénìí. Èmi náà lọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Mutiu OLATIBOYE táyé mọ̀ sí Ewéńjẹ́. Ẹni tó bá dìgbà míì, á tún mú ọ̀rọ̀ mi tuntun yàtọ̀ sí eléyìí wá. Ẹ má gbàgbé láti subscribe sórí ètò kí lè kó fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lórí àwọn nǹkan mìíràn tá a ti ṣe àti èyí tá a ti ṣe. Torí pé èyí tá a ti ṣe, ó pọ̀ ju èyí tí a ti ṣe lọ. Tó, ó dàbọ̀.
Ẹgbẹ́ Ewé ń Jẹ́, iwájú ṣáni ti tàwa. Ọlọ́run ló dé wa ládé iyì, ṣe bóun lóhun tó ṣológùrò wa lẹ́ṣà. Ẹgbẹ́ wa ò ní tú o. Alright, èèyàn mi, ẹ jẹ́ ká lọ Sọ́dọ̀ Dr. Mutiu Taiwo Ọlátìbóyè yìí, president ti ya ni. Èjì rẹ o,